Ẹ̀wọ̀n ọdún 10 ni wọ́n ju Màmá Boko Haram sí. Aisha Alkali Wakil, tí wọ́n máa ń pè ní Màmá Boko Haram, àtàwọn ọkùnrin méjì kan, Tahiru Saidu Daura àti Ọmọọba Lawal Sóyadé, ti rẹ́wọ̀n ọdún 10 he nítorí jìbìtì ológójì mílíọ̀nù náírà tí wọ́n lù. Gẹ́gẹ́ bí Délé Oyèwálé, tí í ṣe agbẹnusọ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, Economic and Financial Crimes Commission, EFCC, ṣe sọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kejì ọdún yìí, ó ní onídàájọ́ Umaru Fadawu ti ilé-ẹjọ́ gíga tó wà nílùú Maiduguri, olú ìlú ìpínlẹ̀ Borno, ti rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lẹ́wọ̀n lẹ́yìn tí àjọ EFCC ka ẹ̀sùn méjì sí wọn lẹ́sẹ̀. Ẹ̀sùn méjèèjì tí wọ́n kà sí wọn lọ́rùn, ìyẹn tí wọ́n kà sí Wákìlì, Daura àti Sóyadé lọ́rùn, ni pé wọ́n jẹ̀bi ìgbìmọ̀pọ̀ àti fífi ọgbọ́n jìbìtì gba mílíọ̀nù lọ́nà 40 náírà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Abubakar. Àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n pè ní olùdarí àti adarí iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú tí kìí ṣe tìjọba, Complete Care and Aid Foundation, Ọ̀gbẹ́ni Saidu Mukhtar, tó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀daràn àmọ́ tó ti na pápá bora báyìí, ló fi ọgbọ́n jìbìtì gba 40 mílíọ̀nù náírà lọ́wọ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Duty Free Shop Limited, Bashir Abubakar, pẹ̀lú àdéhùn pé àwọn yóò bá wọn dòwò pọ̀ láti ta ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń ya fọ́tò egungun, X-ray machines, àti solar fún un. Ẹ̀ṣẹ̀ tí Oyèwálé ní ó tako òfin ilẹ̀ Nàìjíríà lórí ìwà ọ̀daràn ti ọdún 2006, ṣùgbọ́n àwọn ọ̀daràn bẹ̀bẹ̀ pé àwọn kò jẹ̀bi ẹ̀. Agbẹjọ́rò ìjọba AI Aroha pé ẹlẹ́rìí mẹ́rin tó sì tún kó ẹ̀rí bíi 17 síwájú ilé-ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Nínú àlàyé Oyèwálé, gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde tó fi léde, ó ní ìrìn àjò àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ sí ọgbà ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ nígbà tí ẹnìkan kọ̀wé ẹ̀sùn pé wọ́n fọgbọ́n gba òbítíbitì owó lọ́wọ́ òun pẹ̀lú àdéhùn pé wọn yóò kó ẹ̀rọ X-ray àti ohun èlò iná ìgbàlódé tó ń lo oòrùn, solar energy, wá sí iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú tí kò sí lábẹ́ àkóso ìjọba kan, ìyẹn Complete Care and Aid Foundation. Bí wọ́n ṣe kọ̀ láti kó àwọn ohun èlò yìí wá tí wọn kò sì dá 40 mílíọ̀nù ọ̀hún padà ló mú kí ọkùnrin náà kọ̀wé ẹ̀sùn takò wọ́n. Lẹ́yìn tí adájọ́ Fàdáwù gbé àwọn ẹ̀rí náà yẹ̀wò ló pàṣẹ pé káwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta lọ faṣọ péńpé roko ọba fún ọdún 10. Bákan náà ló tún pa wọ́n láṣẹ láti pawọ́pọ̀ dá 40 mílíọ̀nù náírà padà fún Ọ̀gbẹ́ni Bashir Muhammad ní kíákíá pàápàá. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.